Mo kìlọ̀ fún Tinubu àtàtìkù láti fi òṣèlú sílẹ̀ fáwọn ọ̀dọ́, Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sọ̀rọ̀. Àgbà ọ̀jẹ̀ nínú àwọn òǹkọ̀wé nílẹ̀ wa, Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ti sọ pé òun gba olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ojúgbà ẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar nímọ̀ràn láti jáwọ́ nínú ipò tí wọ́n ń dù fáwọn ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ṣóyínká sọ̀rọ̀ yìí lásìkò tí iléeṣẹ́ tẹlifíṣàn Arise TV ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀ láàárọ̀ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kẹrin ọdún yìí. Ó ní nígbà tí Àtìkù wá sọ́fíìsì mi tó wà níkẹjà nípìnlẹ̀ Èkó, òun pẹ̀lú Gbẹ́ngà Daniel ni wọ́n jọ wá, ìyẹn gómìnà ìpínlẹ̀ mi tẹ́lẹ̀. Mo wáá sọ fún un pé àkókò ti tó fẹ̀yìn àgbààgbà yìí láti kúrò lójú ọpọ́n. Kí ló dé tẹ́ ò kàn tiẹ̀ lọ ná? A nílò àwọn ẹ̀jẹ̀ tútù, àwọn ọ̀dọ́ nínú ètò ìṣèjọba. Fáwọn èèyàn kan, bóyá wọ́n rò pé ìtàjẹ̀sílẹ̀ ni mo sọ, rárá o, àwọn ẹ̀jẹ̀ tútù, ọ̀dọ́ langba ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo sọ fún un pé àwọn èèyàn tí ọjọ́ orí wọn rí bákan náà yẹn ní láti ṣíwọ́ nídìí à ń dupò òṣèlú. Òun nìkan sì kọ́. Lẹ́yìn náà ni mo kàn sí ààrẹ tuntun tí wọ́n wá kéde ẹ̀ báyìí, Ahmed Bọ́lá Tinubu. Ọ̀rọ̀ kan tí mo bá Àtìkù sọ náà ni mo sì sọ fóun náà. Mo sọ fún un pé ohunkóhun yòówù tí wọ́n bá ń gbà lérò, mo mọ̀ dájú pé táwọn ọ̀dọ́ bá débẹ̀, ìròrí tuntun, agbára ọ̀tun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa máa rí i lára wọn. Kílẹ̀ wàá fipò ọ̀hún sílẹ̀ fún? Ẹ jẹ́ ká wá èèyàn kan torí ẹ̀ pé gidi gan-an, kẹ́ ẹ sì lo ipò àti agbára yín láti gbé irú ẹni bẹ́ẹ̀ dépò. Orílẹ̀-èdè yìí yóò sì tipa bẹ́ẹ̀ rí àyípadà rere ńlá. Ó ní bíi wákàtí kan ààbọ̀ làwọn fi sọ̀rọ̀ ọ̀hún, àti pé Bọ́lá Tinubu kò gbà sóun lẹ́nu pẹ̀lú gbogbo bóun ṣe sọ̀rọ̀ tó. Ó ló ní àwọn nǹkan kan wà tóun náà lè ṣàfikún ẹ̀ sínú ètò ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.